Fálànà tako Tinubu, alága EFCC àti ICPC kò lè wá láti ilẹ̀ Yorùbá o. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹwàá yìí ní ìlú-mọ̀-ọ́n-kà lọ́ọ̀yà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Fẹ́mi Fálànà sọ pé ó tako òfin àti ìlànà ìjọba àpapọ̀ bí alága àjọ Economic and Financial Crimes Commission (EFCC) àti ti Independent Corrupt Practices and Related Offences Commission (ICPC) ṣe wá láti ẹkùn ìdìbò kan náà tí í ṣe ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bó ṣe wí, Fálànà ní tí alága àjọ EFCC bá wá láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ICPC yóò wá láti ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí ni. Fálànà sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí lákòókò tó ń bá àwọn oníròyìn Channels sọ̀rọ̀ nílùú Èkó. Ó ní tí a bá fẹ́ ní olórí àjọ EFCC àti ICPC, wọn ò gbọ́dọ̀ wá láti ẹkùn kan náà. Ó tẹ̀síwájú pé alága àjọ EFCC tuntun Ọlá Olùkóyèdè kúnjú òṣùwọ̀n láti di olórí EFCC nítorí pé ó ti fìgbà kan rí jẹ́ olórí òṣìṣẹ́ fún alága àjọ náà lọ́dún 2016 sí 2018, tó sì tún fìgbà kan rí jẹ́ akọ̀wé àjọ ọ̀hún pẹ̀lú lọ́dún 2018 sí 2023, léyìí tó ti ní ìrírí ọdún 22 nílé iṣẹ́ náà. Ó ní Olùkóyèdè àti alága ICPC, ìyẹn Ọ̀gbẹ́ni Bọ́lájí Ọwásanyó tó jẹ́ amòfin àgbà, ni wọ́n ti wà lọ́fíìsì láti inú oṣù kejì ọdún 2019, táwọn méjèèjì sì wá láti ẹkùn ìdìbò gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí. Fálànà tẹ̀síwájú pé ọjọ́ 12 oṣù kẹwàá yìí ni ààrẹ Bọ́lá Tinubu yan Olùkóyèdè gẹ́gẹ́ bí alága àjọ EFCC, tí ọ̀pọ̀ àwọn amòfin sì tako ìgbésẹ̀ yìí látàrí pé wọ́n ní ipò rẹ̀ kò tó ti igbákejì kọmíṣánná ọlọ́pàá, fún ìdí èyí kò kúnjú òṣùwọ̀n láti darí àjọ náà. Nínú ọ̀rọ̀ Fálànà, Olùkóyèdè kúnjú òṣùwọ̀n láti darí àjọ EFCC nítorí pé ó ti di ọ̀pọ̀ àwọn ipò tó lápẹẹrẹ mú nínú àjọ ọ̀hún. Ó ní kò sóhun tó burú nínú ẹ̀, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ ṣe àyẹ̀wò ohun táwọn aráàlú ń pe àkíyèsí wọn sí. Òfin tí àjọ tó ń rí sí ìgbanisíṣẹ́ nílẹ̀ yìí, ìyẹn Federal Character Act, tó wà ní orí 14 nínú ìwé òfin Nàìjíríà gbọ́dọ̀ máa hàn nínú ọ̀nà tí ìjọba gbà ń yan àwọn èèyàn sípò. Tẹ́ ẹ bá fẹ́ ní olórí EFCC àti ICPC, wọn ò gbọ́dọ̀ wá láti ẹkùn ìdìbò kan náà. Tí ipò méjì bá sì ṣí sílẹ̀ nílé iṣẹ́ ìjọba, ọ̀kan gbọ́dọ̀ lọ sí àríwá tí ìkejì sì gbọ́dọ̀ lọ sí gúúsù ni. Tó bá wá jẹ́ pé ipò mẹ́rin ni, méjì gbọ́dọ̀ lọ sí gúúsù kí méjì sì lọ sí àríwá. Ṣùgbọ́n tó bá jẹ́ ipò mẹ́fà ló ṣí sílẹ̀, ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ lọ sí ẹkùn ìdìbò kọ̀ọ̀kan. Èyí ni òfin tó wà ní Nàìjíríà lónìí, gẹ́gẹ́ bó ṣe wí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.